My beautiful people, no be small thing o. Na for only this justice for Mohbad, na for only this case, na im I dey see where person papa go stand up say im need justice for im son. They go come dey turn the matter around, come dey frustrate the man. Papa Mohbad is really going through a lot right now. Now the a lot is not from his own son kpai again o, but from different different angle. People just dey try all their best to frustrate the man, to make the man regret say why he even start this journey in the very beginning. Because on so many and countless time, I remember e get one interview wey dem do the other time, wey somebody look Papa Mohbad for video, for live interview, look am, look am finish, talk say, "Kai, this man indeed is passing through a lot. That what Papa Mohbad actually needed now is for him to rest." And Papa Mohbad, on the other hand, talk am for interview say if there is anything that happen to him, the way Mohbad too dey dey shout, "Anything happen to me, hold Naira Marley. If anything happen to me, hold my wife. Shey you want to kpai me, abi? If you kpai me, you and your family." Just exactly the way Mohbad take dey talk, na so the papa too come out come talk o, say if there is anything wey happen to am, make dem hold Wunmi and Falana responsible. My people, now Falana all of a sudden e don dey against Papa Mohbad. Why? Because the man dey fight for justice for him son. My people, na wa o, I never hear this kind one before o. Say in the process of fighting for justice for your son, you go come, you now wey dey fight for the justice go come dey under threat. Na hey, na wa o. Nothing wey eye no go see o, nothing wey we no go hear. Still on this justice for Mohbad, but one thing is certainly sure: justice is what Papa Mohbad seek for. Justice is what he seeks for. He has really suffered, so as such, God go pity for am because of the suffering wey he don pass through. God go give am this justice by the special grace of God Almighty. Guys, make we gather, make we hear am live and direct from Papa Mohbad mouth and the advice wey people dey give am and way forward for everything wey dey happen. For those wey no understand the language wey dem dey speak, make una watch am from beginning to the end. Say translation go come at the end of the video. So guys, make we gather, make we watch this one o as e dey hot. But before then, I still remain una humble girl Rikis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Inú mi ti ẹ̀ dùn. At least Ash talk when Ish, when you said we should not talk about, because mo ibi tí mo jókòó sí abẹ́rẹ́ laughing since mo ṣàrẹ́rìn náà ni, nítorí ọ̀rọ̀ méjì tí bàbá ti kọ́kọ́ sọ, ó jẹ́ kí n rẹ́rìn. Inú mi wá dùn pé bàbá ẹ̀yin náà rẹ́rìn sí i, torí mo ti ń wò ó pé àwọn tó ní ẹgbẹ́ Mummy Rich Grace gòkè, kí ni mo fẹ́ sọ? Kí la fẹ́ gbọ́ tá àti ìgbọ́? Kí ni tuntun? But ṣe rí, mo nawọ́ sọ́lọ́run, mo dẹ̀ sọ pé Olúwa, kí lẹ ṣe ṣe pàṣẹ tó tó yìí? Lóòótọ́ Bíbélì sọ pé kò sójú ṣáájú pẹ̀lú Ọlọ́run ẹ kíní kan kíní kan. Ọlọ́run ṣe pàṣẹ bàbá lọ́ba, gbogbo ògo tágbẹ̀rún èèyàn kan yẹ kó pín, ilé yín náà dà sí. Kí ló dé? Ọ̀dọ̀ yín ni wọ́n da gbogbo ògo sí. Kí ló dé? Because ògo kalẹ̀ sí yín lára, ògo tàn láyé yín, ó jọ èmi lójú pé ẹ lè jókòó kẹ máa fi ọgbọ́n sọ ọ̀rọ̀ báyìí. Sà, kò sí, ẹ máa dàgbà, ẹ máa dògbó, you will make heaven. Kò sí tó máa ṣẹlẹ̀. I am not praying, it's a statement of fact. Nítorí pé ọkàn yín tutù, ọkàn yín dẹ̀ dùn ládùúrú gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ yẹn. Ah, bẹ́ẹ̀ ti ẹjọ́ mi Èkìtì ṣe ló yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ máa tu bí ejò, kẹ́ ẹ máa fi wọ́n ré lórúkọ Olúwa. Elisha gan ò bọ́ nínú ogun yẹn. Bí Elisha ṣe bọ́ kúrò lẹ́yìn Elijah báyìí, ẹ́ tó jẹ́ yí pé àwọn ọmọ kéékèèké bẹ̀rẹ̀ sí ní pé apárí gòkè lọ, apárí gòkè lọ. Ẹ mọ̀ tó ṣe, ó kọjú sí wọn ní orúkọ Olúwa, ó sì fi wọ́n ré. Bíárì sì ya àwọn ọmọ wẹ́wẹ́ jẹ.
Jáyé òde òní, wọ́n á ní is not an anointed man of God. Ládùúrú tẹ́ ẹ gbọ́ lọ́sẹ̀ bíi látijọ́ tọ́rọ̀ yìí ti wà lẹ̀, bàbá, mo kí yín. No, mo fi ayé yín tọrọ, mo fi ẹwà tó wà ń bẹ̀ tọrọ, aṣọ tó wá wà lára yín kò ní yasà, nítorí pé ó jọ èmi lójú pé ẹ tún lè jókòó sórí àga lónìí, kẹ́ máa bá àwọn èèyàn sọ̀rọ̀, kẹ́ dẹ̀ máa sọ ní tútù, kẹ́ máa pè wọ́n lọ́rẹ̀ẹ́, kẹ́ máa pè wọ́n nígbà, kẹ́ máa pè wọ́n láwo. Ẹ jọ èmi lójú o, ó jọ mí lójú o, nítorí nígbà tẹ́ ti ẹ̀ sọ̀rọ̀ ṣẹ́ ní mo sọ pé mo ní mò ń rẹ́rìn ibi tí mo wà. Wọ́n ní wọ́n jùgòlù yín, ẹ lórí yín rèé. Wọ́n ní màmá Mohbad sọ kankan, ẹni èlò náà múrúkún múndíá, gbogbo ẹ̀ ló jọ wá lójú o. Ẹ wá jẹ́ ń sọ nǹkan kan fún yín, kí wàá ṣẹ̀yìn mọ́, nítorí pé ọba tó ti jogún ọgbọ́n fún yín kò ní gbà lọ́wọ́ yín lórúkọ Jésù. The Bible says that the gift of God is without repentance. Tá a bá bí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa máa ṣe kí ni bàbá fẹ́ wá sọ Sunday Sunday, ẹ máa máa wá, ẹ̀yin lẹ máa máa wà. Ẹ Kọ́lá Aláwìyé, nígbà tó ń ṣe program ẹ̀, ó ní ọ̀bẹ ní ibẹ̀ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwó, ẹni bá ní kẹ́ má dé òun lẹ̀ ní dé bá. Ẹ máa máa wá ní gbogbo ìgbà tó máa máa rí yín, because as e dey sweet us say you dey, na so e go dey pain them. Ẹ wá jẹ́ ń padà sọ́dọ̀ àwọn tó jẹ́ wípé ń ṣe ni bóyá òye kù díẹ̀ káàtó fún. Mo máa gbọ́rọ̀ yín bẹ́ẹ̀ ṣe sọ ṣó dẹ̀ wáyé wọn ṣá. Mo fẹ́ béèrè, nítorí pé kí ni èmi máa ń sọ nǹkan kan, ẹni kò ẹ lójú ọ̀sán tó tí ò kí ẹ, tó bá bá ẹ lẹ́sẹ̀ kò gbèjì lóru, apá ẹni o. Àwọn tó jẹ́ wípé wọ́n mú gbogbo ọ̀rọ̀ wọn dàrú mọ́ wa lọ́wọ́, wọ́n pè é pé kó má sin ọmọ ẹ̀ lóru, wọ́n ń dé, àwọn èèyàn dẹ̀ ń sà wọ́n. Ẹ jẹ́ ṣọ́ra ṣe, nítorí pé kí ni wọ́n sì ní orónú tí wọ́n fẹ́ ṣe o. They are only perfecting their art. Kò sí oore kan ẹ tó jẹ́ yípa ìpá òṣèdí nínú ilé wọn. Ẹ oore ti tán látijọ́ tó ti gba Mohbad mọ́ yín lọ́wọ́, tó gba Mohbad mọ́ mi lọ́wọ́, tó gba Mohbad mọ́ gbogbo abiyamọ lọ́wọ́. Báwo ọba wa rẹ̀sán gbà, a ò wá ní sinmi, nítorí pé òun dá fi onígbàjì ẹ̀tòṣì ti gbé ti lé yùnwùnyùnwùn, àwọn ò lè bọ́ ń bẹ̀, á wà lẹ́nu ẹ̀. So kó ní pọ̀nmọ́ kan má wàá fi pọ̀nmọ́ kó wa lómi ọbẹ̀ jẹ, lọ́ máa fáwọn bàbá ẹ̀ ní gift lọ́hùn, a ò ní ìdí ẹ̀. Lọ́ máa ṣẹ̀fọ́ ẹ̀ sáwọn tó ń jẹ́, a ò ní ìdí ẹ̀. Àfìgbà tó o bá jáde, aṣọ tó o gbà ní kọ́nà ẹ̀yìn wá ró o jáde ní gbangba, á wà bọ́. Ṣe ti gbọ́? Sòsà, èmi ò bẹ̀rù. Ṣe rí gbogbo yìí ẹ kíní kan kíní kan, nítorí pé kíni ó ní ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Kò sí tán fẹ́ fi ń ṣe, kò sí. Bàbá ti ní pé a ó mú ní ọ̀la là á mú nípa ti Joseph Olúwabámiwò Alọ́ba, ó ṣùọ̀jù, nothing go do you. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni o, wọ́n lọ lẹ́gbẹ̀rún ọdún, wọ́n padà dé wá forí balẹ̀ fọba àwọn ọba ni. Ọkàn mi balẹ̀ sà. So ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, Sunday Sunday ẹ máa máa wá. Ẹ bá wà ní anywhere, ṣe bí wọ́n ń ṣe live láti Amẹ́ríkà, anywhere tẹ́ ẹ bá wà, you are coming to tell them that èmi rèé o, mi ì tí kú, ẹ̀ sì ní kú. Yes sir. God bless you, sir. We love you. Huh? We love you so much, and that justice is certain.
Now, onípọ̀mọ́, yes ma, onípọ̀mọ́ àtẹlẹ́yìn, ẹnìkan ló máa ṣọ́ra. Ẹ wá rí elépo
Àtàláṣọ funfun.
Oníyanbí.
Mohbad, gbogbo àwọn tó ń filé wọn lẹ̀, tó ń fọ̀nà wọn lẹ̀, tó ń fiṣẹ́ wọn lẹ̀, tó ń fi gbogbo nǹkan tó ń dùn mọ́ wọn nú, tó ń filẹ̀, tó fi ń gbọ́ ọ̀rọ̀ Mohbad, Ọlọ́wọ́n lọ́jọ́ èyí tí wọ́n sọ kò ń ṣe tọkàn fi ń gbọ́n torí wọ́n ń mèkówó o, torí wọ́n ń ṣàbòsí o, torí wọ́n ń ṣe rubbish o, bọ̀ àwọn tó ń ṣe láti ọkàn wọn wá pẹ̀lú gbogbo nǹkan tó ní, Ọlọ́wọ́n lọ́jọ́ èní, wọn ò ní fi rẹ́ ìgbàlagbára Ọlọ́run. Ọlọ́wọ́n lọ́jọ́ èní, gbogbo tó bá ń dáwọ́lé a máa yọrí sí rere. Gbogbo ibi tó bá ń dáwọ́, tó bá gbogbo mufẹ́mufẹ́ wọn, Ọlọ́run á máa fẹ́ fún wọn. Èyí tí wọn ò fẹ́, Ọlọ́run ní bá wọn fẹ́. Bàbá Mohbad, kò sí nǹkan tó dáa tó kéèyàn rí èèyàn dúró ti òun. Ṣe mọ̀ pẹ́ lómi nǹkan máa ṣe báyìí, and that person kò ní ráyẹ dúró tì. Ẹ̀rẹ́ èèyàn dúró tì yín o. Àwọn èèyàn tó dẹ̀ dúró tì yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀, kò ní fáwọn náà lẹ̀ lágbára Ọlọ́run. Ṣé wàá rí Mr. Muyiwa, Ọlọ́run á dúró tì wọ́n, á dúró tìlé wọn. Mr. Gurexi, Ọlọ́run á dúró tì wọ́n, á dúró tìlé wọn. Gbogbo àwọn tó ń ṣorí burúkú, tó ń ṣe yàmàyàmà, Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, tẹ́ ń condemn Mr. Muyiwa, tẹ́ máa ń condemn Mr. Gurexi, Ọlọ́run ọlọ́jọ́ ìní mi tọrọ kọ́ mọ́ kú lọ́wọ́ yín o, ṣùgbọ́n àdánwò wàhálà tó máa ju ẹ̀mí yín lọ, Ọlọ́run á gbélé yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Bàbá Mohbad, continue to do you, sir. Continue to be you, sir, and continue to stand firm. God will continue to bless you and grant you sound and good health. Ṣẹ̀gbọ́n sir, Akọni Ishtalk, thank you. God bless you. Muri, big one, not be by. God bless you, Queen and Remy, I think it is Tamara. God bless each and everyone. Everybody in the comment section. Àtẹ̀yìn tẹ́ ń gbọ́ tẹ́ ń spirit God. Ọlọ́run á wà pẹ̀lẹ́yìn náà o, ṣùgbọ́n gbogbo ìtẹ́ ẹ̀ ṣe, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, tẹ́ fi ń da justice for Mohbad, Ọlọ́run máa dá lé yín ró, máa dọ̀nà yín ró. Kẹ́ni nice Sunday, sir.
Thank you.
Thank you so much, Detola Aduke, for that wonderful one. Ladies and gentlemen, one important question among so many others, the one question that she asked is about the video that surfaced on the internet some couple of weeks ago about Mohbad's building. She was asking Baba if Baba is aware that they are about to sell Mohbad's house. She said she actually believed in the video because of the picture that she saw, Mohbad's picture that she saw on the walls of the house. Tamara, please mute your mic until we call on you. Lady Tamara, please mute your mic, please. She said she is concerned and she wants to confirm from Baba if Baba is aware. Then Baba went ahead to say one thing is the primary, the most important thing to him now is to get justice for his son. That this justice for Mohbad is in part one and part two. The part one, which is the main and the primary thing to him, which is the most important to him, is to get justice for his son, which is Mohbad. Then after getting justice, then we'll be able to move to another thing. But until then, let's get justice first. Anybody can do whatever it is they want to do. But when we get justice, then we'll now move to the part two, which is every other thing that has to do. But most importantly, justice is what he wants for his son, which is our own one and only Mohbad. Thank you so much, ladies and gentlemen. Lady Tamara, over to you. Lady Tamara, over to you.
Ẹ káàsán sá o. Good afternoon, everyone in the house. Ẹ sà, ẹ permit mi láti pè é ní ẹ kú afẹ́ra kù mummy Mohbad, torí ẹ̀yin ni mummy àtẹ̀yin ni daddy. Ẹ kú ìdúró ṣinṣin yín. Ọlọ́run á túbọ̀ bá mi ràn yín lọ́wọ́, á tún fún yín lókun àtagbára láti tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Nínú gbogbo kòókò làálàá yìí, ìdájọ́ máa jáde. Mo fẹ́ mọ bó ṣe fẹ́ lọ agbára sí i. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan ni mo kàn fẹ́ sọ. Ẹ mọ̀ pé kí ẹ̀yin tó sọ̀rọ̀ DNA, mi ì fẹ́ ká sọ bẹ́ẹ̀ ṣe sọ pé ká má sọ ẹ̀ bọ́. Mo fẹ́ rán yín létí pé kẹ́ jọ̀ọ́, ẹ bá mi padà sí orí àwọn old old video láti ọ̀dọ̀ ìyá Mohbad nínú ọ̀rọ̀ tó ti sọ, àwọn ọ̀rọ̀ tí ẹ lè lò nípa wọn táwọn fúnra wọn fẹnu wọn sọ, kò ṣàṣe pé ẹ̀yin àtẹnu yín ló ti jáde, tó fún wa ní evidence pé nǹkan báyìí tòótọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Bàbá, mo rọ̀ yín, inú mi dẹ̀ dùn pé ẹ ṣe pé ẹ gégùn lójú ẹ̀mí yín báyìí ni onípọ̀nmọ́ ló tún ti wá bẹ̀bẹ̀. Báwọn ọ̀tá yín ṣe máa padà wá bẹ̀ yín nìyẹn. Wọn wá ní bẹ̀ wá lẹ́bẹ̀ òṣì, wọn ò ní bẹ̀ wá lẹ́bẹ̀ ẹ̀yà. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró síbi justice, tó bá ní pé ẹ ẹ̀ ní rí ojú ẹ̀, òun gangan lọ́lọ́run máa dààmú, torí ìdààmú lélẹ̀, ìdààmú tí ò gbọdọ̀ dé bá gbogbo gbogbo òbí abiyamọ tó tọ́ gangan, ìdààmú ò gbọdọ̀ dé bá wọn. Gbogbo àwọn tó ti ń ṣe yìí, kó túbọ̀ máa ṣe lọ, wọ́n máa bọ́ náà níwájú, wọ́n á máa bá Ọlọ́run níwájú. I so much appreciate you a lot. I've always, mi bẹ́ẹ̀ lè sọ fún yín pé bí mo ṣe wà, mí ready àti ìpè, torí mo jẹ́ èèyàn tó máa ń bẹ̀rù láti sọ̀rọ̀. Ọmọ mi ló sọ fún mi pé kí n pè yín, ẹ̀rù dẹ̀ bà mí torí ọmọ tí mo fẹ́ràn ni. So bó ṣe ní kí n pè yín yẹn, mo ní kí ni mo fẹ́ sọ, ó ní kí n sọ̀rọ̀, torí pé mo sọ̀rọ̀ fún, ó béèrè nǹkan kan lọ́wọ́ mi nípa Mohbad. Wọ́n sọ pé ògo tí Mohbad ò rí lò wípé torí pé ẹ ṣe ìṣọ̀kan pẹ̀lú inú kan pẹ̀lú ọmọ yín, òun ni ògo tó tàn sí yín lẹ́ni tẹ́yìn rí yìí.
Aṣáàrí àwọn yòókù, aṣáàrí bọ́ ṣe ń rí pẹ̀lú gbogbo bọ́ ṣe ń ṣe tó ń ṣe cover up, aṣáàrí bọ́ ṣe ń rí náà, wọn ò jọra wọn bọ. Bàbá, lójoojúmọ́ lẹ̀ ń jáde, nínú yín dùn, bínú yín dẹ̀ ṣe ń dùn nínú wa ń dùn. Ọlọ́run á dẹ̀ túbọ̀ wá bá a dùn nínú sí i lágbára Ọlọ́run. Ẹ̀ tún ní fojú sunkún, ẹ̀ ní fi ara gbàwẹ̀. Gbogbo èyí tó bá kù lọ́wọ́ yín, àjẹmọ́nú yín ló máa jẹ́. Ẹ ti bímọ púpọ̀ o, ẹ ti bí igba ọmọ. Kò ṣe ọmọ téèyàn bá fi inú èèyàn bí nìkan lọmọ. Àwọn tẹ bí yìí, gbogbo wa báyìí, ọmọ la jẹ́ fún yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dúró tì yín, á dẹ̀ ràn wá náà láti dúró tì yín. Ẹ ẹ̀ ní ṣubú ara, ẹ ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ ẹ̀ ní dààmú, ẹ ẹ̀ ní sunkún. Ìbànújẹ́ ti tán lórí ọ̀rọ̀ ayé yín báyìí. Ẹ máa dunnú lọ. Gbogbo nǹkan tó ń gbé wá sí tébù yín tẹ fi ń ṣe yẹ̀yẹ́ yìí, ẹ túbọ̀ máa ṣe yẹ̀yẹ́ lọ. Àwọn ọlọ́ni ìbànújẹ́, ayọ̀ ní tọmọ Ọlọ́run. Bàbá, ẹ jayé lọ, ẹ jayé lọ. As in, with emotional talk ni mo sọ yìí, ẹ jayé lọ, àwa lẹ́yìn yín. Thank you, Mr. Ish. God bless you. Thanks to everyone here. I so much appreciate.
Ọjọ́ ọjọ́ ìkẹyìn kí n bá ń ṣe bẹ́ẹ̀ ṣe ṣàtẹ̀ pé ṣé ní mo ṣe tí mo kíje sí mo nífẹ̀ẹ́ ọgbọ́n yín bẹ́ẹ̀. Ẹ lọ wo ẹ̀mí, kẹ́ lọ wo Mohbad's dad, kẹ́ kọ́ ìgbòho tó wà ń bẹ̀, ẹ mọ̀ pé Ọlọ́run jọba.
Mo wà lẹ́yìn ní corona, mo wà lẹ́yìn yín. Kò sígbà tẹ́ bá wà ní corona, mo máa ń jókòó tì yẹn mọ̀, máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ má worry. Ẹ take care. Any nice day, sir. God bless you, Mr. Ish. Thank you.
Thank you, Lady Tamara, for that wonderful one. God's protection over to you. God's protection over to you. God's protection, are you there?
Good evening. Good evening. Are you hearing me? Hello. Ẹ̀hẹ́ bàbá, ẹ káalẹ́ sà. Ọlọ́run á fún yín ní okun àtagbára o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìyàn láyé yín o. Àwọn aṣẹ́ni lórí wọn ò dẹ̀ ní rí yín gbéṣe o. Ṣé rí bàbá, inú mi dùn bẹ́ẹ̀ ṣe rárá pa ẹ̀yìn kí náà ti pè é, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ Abọ́sẹ̀dé, bẹ́ẹ̀ ṣe pàtì, inú mi dùn gidi gan. Torí bó ṣe wà ní ó ń sọ lọ́jọ́ kan báyìí nínú court, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ní òun ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ yín, bóun mọ̀ bóun ṣe lè mú yín, ó lóun mọ̀ bóun ṣe lè mú yín wálẹ̀. Torí èmi ò mọjọ́ tí 10 years I know sí mọ́mí, èmi ò mọjọ́ tó di ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé daddy, the best daddy all over the world. Torí àwa rí yín, everybody ló ń dúpẹ́ lọ́wọ́ yín, even though ẹ̀ kí lórúkọ yìí, Veron, ó tún wá, ó tún jáde, ó tún confirm pé bàbá Mohbad is a good father. Èmi ò wá mọbi tí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀, èmi ò mọbi tó ti sọ pé òun ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ Jòsí o, pé òun o kó àti mú yín wálẹ̀ o, pé òun mọ̀ bóun ṣe lè mú yín wálẹ̀ o, pé kinní kan. Daddy, ẹ jọ̀ọ́, èmi náà mọ̀ pé F9 ló mú lórí ìyẹn, èmi náà mọ̀. Tó bá jẹ́ pé torí kinní tó wà nídìí ẹ̀ ní tó fi ń pera ẹ̀ nípìnlẹ̀ ẹ̀ṣẹ̀ ayé yín, bàbá, ẹ rántí pé ibi tó ti wá, ọ̀dọ̀ kinní ló ti wá, kíná ti pé ọ̀dọ̀ wòlíì kan báyìí náà ló wà. Ìgbà tí wòlíì kọlù, ṣe mọ̀ pé wòlíì yẹn di aláṣọ pípọ́n, ó di babaláwo.
Tẹ́lí tó ń pa mí lẹ́rìn ní pé ohun tó ń pa mí lẹ́rìn nínú ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí pé wọ́n ní òbí, ó ní ìyá, ìyá ò sọ̀rọ̀, ó lẹ́bí, ẹbí ò sọ̀rọ̀. Likewise ìyàwó náà, bàbá ẹ̀ wà láyé, ìyá ẹ̀ wà láyé, ọmọ wọn ṣòṣì kiri, wọn ò rí kankan sọ. Ìjẹ́ ló jọ mí lójú jù nínú ayé? At least tí èyí tí akègbè àwọn ọmọ tó máa fokùn sí lọ́rùn ẹ̀, tí ìbá dẹ̀ ń ya màlúù ń gbòòrò, ó yẹ ká lè rárá ilé tó máa fokùn fà á ẹ̀ sí bímọ.
Bẹ́ẹ̀ sà.
Bó sì ya màlúù ń ta, kò sẹ́ni tó lè fokùn fà á torí òun ló lórí ẹbí wọn, onígbìmọ̀ mi ìdílé wọn, kò sẹ́ni tó jùlọ ní ìdílé wọn mọ́ torí bó ti ní owó dání.
Owó yẹn ló jẹ́ kó di ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ayérayé.
Ó máa tó lọ́dọ́ wọ́n gbé sí Central Bank, wọ́n Central Bank yẹn máa mú torí kò ní àti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, kò ní ìrọ̀lẹ́ tó ń lọ.
Daddy, àwa náà ti rí iṣẹ́ rí orí tó bá máa dádé, kì í ṣe bí ọrùn Ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn kì í ṣe bí ọrùn ẹ̀ṣẹ̀
Ìbẹ́ òkà. Kò lè fi kò kọ́ hó ẹ̀lọ́sà ẹ̀lọ́mà. Nígbà tí mo ti ń tọ́ àwọn ọmọ mi, ẹ̀yin lọ sọ̀rọ̀ débẹ̀ o, mo ti ń tọ́ Mohbad, mo gba tíṣà fún nínú ilé. Tíṣà yẹn wá ń kọ́ Mohbad, ó ń kọ́ Blessing. Á mo wá wo bó ṣe ọmọ yẹn wá sọ òyìnbó kan jọ kan. Ah, ṣé ọmọ tí mo bí ló wá ń béèrè béèrè lọ́wọ́ mi pẹ̀lú òyìnbó? Mi ò lè dá lóhùn. Wọ́n á ní kí tíṣà wa máa kọ́ èmi àtàwọn ọmọ mi. Ṣé ẹ̀ gbọ́dọ̀ mà náà? Wọ́n á pè ya Mohbad pé opportunity rèé o, Drop out ní ẹ o, ò kàwé o, ò lè fìdí ìkòkò o, jẹ́ kí ẹ̀yìn máa kọ́ ẹ. Wọ́n wá lọ dúró sẹ́yìn window. Àwọn àgbọ̀n kan tá à ń sọ pé owó ló mọ máa kà ń tò ń kàwé mọ́. Òun ló yọ ọ́ lẹ̀ fún ẹni kó bọ́ síta kó tiẹ̀ sọ òyìnbó náà.
Níbo ló ti fẹ́ rí ìpìlẹ̀ ìṣẹ̀lẹ̀ fún ìtẹ̀ gbogbo ayé?
Kò fẹ́ mọ̀, kò kí ló fẹ́ mọ̀, kò tẹ̀síwájú, ayé ò tẹ̀síwájú. Ó lè fẹ́ dúró bí omi adágún. Ìgbà tó mọ̀ ẹ́ ti lówó lọ́wọ́ ló ti palẹ̀ ẹrù ẹ̀ mọ́ lọ́ọ́ lu 10 days. Ìyá tí ò ní vision, ṣé wọ́n bímọ ńgbà yẹn ni? Wọ́n lu 10 days, 20 days. Ṣé ẹni yẹn ní vision bí tó ń lọ?
Daddy, àwa mọ̀ lọ.
ẹ̀rọ ọ̀rọ̀ bí sọ ọ̀rọ̀ tí
Ṣé ẹ rí aládò, màmá aládò náà, màmá aládò.
Ìyẹn náà wà láyé. Bíbélì ẹ̀ tóbi báyìí, ó ta sí Bíbélì tèmi. Bíbélì mò ń ká o, Bíbélì mò ń àwọn ìyá òsì, ó bá ti ọkọ tiẹ̀ jẹ́, ó tún bá yé ọmọ ọkọ tiẹ̀ jẹ́. Ó wà láyé náà, kò lè sọ̀rọ̀, kò lè bọ́ ta, kò lè bọ́ òde, alákọ̀ọ́rí ìdílé kò mọ́ rí, kò lè bọ́ ta. Ṣé ó yìí máa ṣe record báwọn bíbú yìí o? Torí orí ń gùn mí.
Daddy, kò ní pa.
Wọ́n ní kí n má kọrin, kí n má kọrin. Wọ́n ní mo fi lè ṣàlàyé ara mi. Àwọn alákọ̀ọ́rí tí ò lè bọ́ta, bàbá tó bí Cynthia wà láyé, ìyá ẹ̀ wà láyé.
Ẹ jọ̀ọ́,
wọn ò lè bọ́ta, ẹbí wọn ò lè bọ́ta gbé ọmọ wa rèé. Ta ni ìyá wèrè lẹ́kọ̀ọ́? Wọn ò lè bọ́ta.
Ta ló mọ ìyá
wèrè rèé? Káàtì ẹ̀kọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí o, wọ́n jẹ́ mi lọ o, wọ́n ṣe bẹ́ẹ̀ nílé wa o, àbí òun ò block nọ́mbà mi, kó wá kó tiẹ̀ takò mí pé òun ò block nọ́mbà mi o, nígbà tí mo béèrè rẹ̀ tọ́mọ̀ mi rà sọ wọn mọ́, kò sí ìdálè sọ, wọn ò lè bọ́ lé.
Daddy, wọ́n ṣe máa ń gbọ́ wọn wá lé wọn nìyẹn. Daddy, ẹ wo ẹsẹ̀ yín bó ṣe straight. Please, I'm coming, give me last chance, please. Daddy, ẹ wo ẹsẹ̀ yín bó ṣe straight. Ẹ wo Fẹ̀lílà kẹtàn. Ẹ kì í kẹtàn nídìílé yín.
Lórí àkẹ́tàn lé wa o.
Ẹ kẹtàn ẹ ṣe lẹ́nà tán. Ayé yín á dẹ̀ dá nídìílé yín. Ẹ ní ṣánkú, ẹ máa rá láàánú. Ṣé rí ẹ jẹ́ kó gbé Fẹ̀lílà padà lọ síbi tí ó ti gbé Fẹ̀lílà wá? Onífẹ̀lílà ọ̀ràn míyàn. Onífẹ̀lílà ọ̀ràn míyàn. Ọmọ òun ó ti jọ arọ, ọmọ òun gan gbó lójú jù yín lọ sà. Ọmọ yẹn gbó lójú jù yín lọ, kò young mọ́. Ó ti lórí ọmọ ọlọ́mọ, ó ti sọ ọmọ di grandpa sórí íńtánẹ́ẹ̀tì. Daddy, àwà lẹ́yìn ní ọlọ́dẹ dúró tì yẹn, jẹ́ kí n dúró báyìí ná.
God protection for that wonderful one. In case you are expecting me to translate what just happened, I will still need to go and Google how to translate that. But let's quickly move to Mommy Jokem. Mommy Jokem, over to you. Thank you.
Thank you so much. Daddy Mohbad, ẹ kúrọ̀lẹ́ sà, ṣàlàáfíà ni? Ẹ̀yin ni Mohbad fi lámbà jọ, lámbà ẹnu yìí pọ̀. That's lovely. I just really have one question to ask. Mr. Muyiwa, or you can answer it. I want to ask about, you said you have got the CTC of the court order for private autopsy and toxicology. I just want to know, maybe you have mailed it to Brekete, because during Brekete last show, he said that once he lays his hand on the paper, that he will proceed to do the private autopsy and toxicology. So one, then two, at the same time. Okay, thank you, sir. I love you for that. Okay, thank you so much for that. Secondly, on the issue of our own side, as we are waiting for Brekete own, I believe Mr. Muyiwa is on top of our own side of the private autopsy and toxicology. That is the question and what I just want to know about. Every other thing I've said is, you are the only person I trusted and you are the only person I'm loyal to. Whatever comes out from your mouth, I take it. No doubt about that. So I appreciate the way and manners you put these things together and you try not to use some vile words against some certain individual, and I love that for you. Thank you so much, Baba Mohbad. May Almighty Allah continue to strengthen you. Peace be unto you, and one love, one big family. Thank you so much.
Indeed o, may God make it easy for Papa Mohbad. May God, because of the suffering wey the man don suffer, give am this justice wey im deserve. My people, make una come chook mouth for inside this matter. Wetin una think about this video? Wetin una get to talk about the whole matters? And make una do well to help me share this video. Na the only way una go fit support this brand be this. See you guys in my next upload. Bye for now.